Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí. Ẹ̀sìn ìgbàgbọ́ ò kì í ṣe ẹ̀sìn dúró sí ojú kan o. Mo fẹ́ kí ẹ tẹ́tí gbọ́ eléyìí, eléyìí jẹ́ ohun tó ń yà mí lẹ́nu gan. Iye ìgbà tí wọ́n mẹ́nu bà ọ̀rọ̀ lọ nínú Bíbélì lé ní 500. 64 nìkan ni wọ́n sọ̀rọ̀ nípa dúró. Torí náà nígbà tí ọkàn yín bá ní dúró sórí ibùsùn ní gbogbo èní, jókòó sórí ìjókòó ní gbogbo èní, ìgbà yẹn ni ẹ lè sọ wípé mi ò lérò pé nǹkan tí Ọlọ́run fẹ́ kí n ṣe nìyẹn, mo rò pé màá dìde màá dẹ̀ lọ. Ṣe nǹkan kan fún ẹnìkan, màá lọ tọ́jú àpótí aṣọ mi, màá nísìnyí mọ̀. Àní àwọn ọjọ́ wà láti ṣètò jíjókòó sórí àga látàárọ̀ dalẹ́, a nílò ìyẹn lẹ́kọ̀ọ̀kan. Ṣùgbọ́n tẹ́ ẹ bá tiẹ̀ máa ṣe é ṣe pẹ̀lú ìtara àti ọ̀yàyà díẹ̀. Ẹ má dàbí hàn. Ẹ kàn sọ pé mò ń dùbúlẹ̀ sórí àga yìí, mo dẹ̀ máa gbádùn rẹ̀. Ẹ̀yin Ọlọ́run lógo. Ó dáa, ṣe wà pẹ̀lú mi. Ohun tó ti kú kankan ò lè yin Ọlọ́run, ẹ̀sìn tó ti kú náà dájúdájú ò dẹ̀ lè yin Ọlọ́run. Púpọ̀ nínú àwọn tí wọ́n ti dá mi lẹ́jọ́ tí wọ́n sì ti rí sí mi jẹ́ àwọn ènìyàn ẹlẹ́sìn Farisí tí wọn ò ṣe nǹkan kan rárá. Ó yanilẹ́nu iye àwọn ènìyàn tí wọn ò ṣe nǹkan kan tí wọ́n sì ń rí sí ọ̀nà tí ẹlòmíràn tó ń ṣe nǹkan kan ṣe ń ṣe é. Bíbélì kọ́ nínú ìwé Róòmù orí 2 ẹsẹ̀ 11 wípé a ní láti kún fún ìtara, ká ní àjọyọ̀, kí iná sì máa jó lára wa. Ṣé mo lè sọ fún yín pé Ọlọ́run kàn jọ wípé ó fẹ́ràn iná ni? Òótọ́ ọbẹ̀ ni pé Bíbélì sọ pé iná tí ń jóni run ni Ọlọ́run wa. Hébérù orí 2 ẹsẹ̀ 29. Ó farahàn Mósè nínú igbó tó ń jóná, kì í ṣe nínú adágún omi tútù. Ó tẹ̀lé àwọn ọmọ Ísírẹ́lì pẹ̀lú òpó iná ní alẹ́. Wọ́n ní láti ṣe àwọn ìrúbọ pẹ̀lú iná. Ní ọjọ́ Pẹ́ńtíkọ́sì, ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀, ahọ́n iná tí bà lé àwọn ènìyàn lórí. Jeremáyà sọ pé ọ̀rọ̀ rẹ̀ dàbí iná ní inú egungun mi. Tẹsalóníkà kejì yóò farahàn láti ọ̀run wá pẹ̀lú ọ̀wọ́ iná. Nínú ìwé ìfihàn wọ́n ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó ní ojú iná. Mo dẹ̀ fẹ́ràn eléyìí. Orin Dáfídì orí 97 ẹsẹ̀ 3. Iná ń jó lọ níwájú rẹ̀, ó sì ń jó àwọn ọ̀tá rẹ̀ lọ́tùn lósì. Torí náà nǹkan tí mo ní láti sọ leléyìí, bóyá tí a bá ní iná díẹ̀ sí ìṣòro wa pẹ̀lú èṣù máa dínkù púpọ̀. Ábà, ìyẹn dára o. Tí a bá ní iná díẹ̀ sí, bóyá ìṣòro wa pẹ̀lú èṣù máa dínkù díẹ̀ sí. Mo dẹ̀ mọ̀ pé àwọn kan nínú yín rò pé ó dùn jọjọ o. Ìgbà wo leléyìí máa dópin Mébẹ́lì? Mo ní ìṣòro kan tí mo rò pé ó máa ràn mí lọ́wọ́ pẹ̀lú. Ṣé ẹ mọ̀ ìkan nínú àwọn ìtàn tí mo fẹ́ràn jùlọ nínú Bíbélì, mo máa ń sọ gan-an, ó ti ń dójú tì mí. Ṣùgbọ́n mo tún ní láti tún sọ. Ní Jòhánù orí 5, ọkùnrin arọ tó dùbúlẹ̀ sẹ́gbẹ̀ẹ́ adágún omi fún ọdún 38. Ọdún 38 ló fi dùbúlẹ̀ síbẹ̀ tó ń dúró fún áńgẹ́lì kan láti rìn kọjá. Kó sì ti ìka rẹ̀ bọ omi náà láti ru sókè lẹ́ẹ̀kan lọ́dún dẹ̀ ní ẹ̀ẹ̀kan lọ́dún nìkan ẹni tó bá ṣèèsì kọ́kọ́ wọnú omi náà ló máa rí iṣẹ́ ìyanu gbà. Lẹ́yìn náà ni Jésù wá ló dẹ̀ rí ọkùnrin náà. Ó sì sọ fún wípé ó fẹ́ jẹ́ aláyà sínú ìmọ̀. Bíbélì ti Amplified sọ pé láti ìgbà wo ló ti wà nínú ipò yìí? Torí náà bóyá máa sọ ìyẹn náà sí yín lónìí, láti ìgbà wo lẹ ti wà nínú ipò kan náà? Láti ìgbà wo lẹ ti há sí ojú kan náà? Láti ìgbà wo lẹ ti ń kàánú lórí nǹkan kan tí ẹ pàdánù tí ẹ ò sì ní láíláí rí padà mọ́? Ṣùgbọ́n ìyẹn kò túmọ̀ sí wípé kò sí nǹkan tuntun o. Ìgbà wo lẹ fi máa káàánú lórí nǹkan tí àwọn òbí yín ò fún yín tàbí ẹ̀kọ́ tí ẹ ò rí gbà tàbí àwọn àǹfààní tí ẹ ò ní?
Ìgbà wo lẹ máa jowú àwọn ènìyàn yòókù tí wọ́n ní nǹkan tí ẹ fẹ́ dà? Ṣùgbọ́n bóyá ẹ ní nítorí pé ẹ ò tí ì ṣetán láti ṣe nǹkan tí àwọn ṣe láti ní. Mò ń gbìyànjú láti sọ ní ọ̀nà tó dáa. Ìgbà wo lẹ ti wà nínú ipò yẹn? Ọdún 38 ni. Nǹkan tí ó dẹ̀ sọ rèé, ah, ọkùnrin yìí. Ẹ ní láti kà nínú Jòhánù orí 5 ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 8, ó sọ pé ẹ. Gbogbo ìgbà tí mo bá gbìyànjú láti wọnú omi, ẹlòmíràn máa ń ṣáájú mi wọnú rẹ̀. Mi ò sì ní ẹnikẹ́ni, mo fẹ́rẹ̀ léyìí, mi ò ní ẹnikẹ́ni láti gbé mi sínú omi náà. Ṣé ó yé yín? Ṣé ẹ dẹ̀ mọ nǹkan tí Jésù sọ fún àmì ìyàlẹ́nu kan wà níbẹ̀ lẹ́yìn rẹ̀ nínú Bíbélì ti Amplified? Torí náà mò ń rò wípé àánú rẹ̀ ṣe díẹ̀. Jésù sọ wípé dìde. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan sì rèé, ìmọ̀ràn tó dára jùlọ nìyẹn tí ẹnìkan lè fún yín láàárín ayẹyẹ ìkáàánú ara ẹni fún ọjọ́ 9 léra wọn. Ah, Ọlọ́run ó ní láti ràn mí lọ́wọ́, gbọ́dọ̀ ràn mí lọ́wọ́ ni. Ọ̀rọ̀ Ọlọ́run sì wá sọ́dọ̀ rẹ̀ tó sọ wípé dìde. Àmín. Báyìí láì fi bò rárá, nígbà tí a bá ń sọ̀rọ̀ nípa kíkún fún ìtara àti iná àti ọ̀yàyà, a kàn sọ̀rọ̀ nípa ìmọ̀lára nìkan o. Kíkàn máa ṣiṣẹ́ lórí ìmọ̀lára lè kó yín sínú ọ̀pọ̀lọpọ̀ ìṣòro. Olùta ẹ̀rọ ìgbálẹ̀ tuntun kan wà tó kan ilẹ̀kùn ilé àkọ́kọ́ lórí títì. Ní arábìnrin tó ga kan bá ṣí ilẹ̀kùn náà kí ó sì tó tiẹ̀ lè sọ ọ̀rọ̀ kankan, olùta ọlọ́yàyà náà bá já wọ inú yàrá ìjókòó rẹ̀. Ó ṣí àpò ńlá tí ó dúdú kan ló bá da gbogbo ìgbẹ́ màálù sórí ẹní rẹ̀. Arábìnrin, tí mi ò bá lè nu ibí yìí dáadáa pẹ̀lú ẹ̀rọ ìgbálẹ̀ tuntun tó ní agbára yìí, mo máa kó jẹ ni o. Lobìnrin náà bá ní, ṣé o fẹ́ ata pẹ̀lú rẹ̀ tàbí tòmátì ló máa wù ọ́? Olùtà náà tó bá lójijì bá ní, arábìnrin, kí ló fa ìyẹn? Ní obìnrin náà bá dáhùn pé nítorí pé kò sí iná nínú ilé yìí ni o. Orí mi o. Torí ẹ̀ ṣe rí lẹ́ẹ̀kọ̀ọ̀kan ìmọ̀lára lásán lè kó yín sínú wàhálà. Torí ẹ̀ ni mo ṣe máa ń sọ fáwọn èèyàn ní gbogbo ìgbà pé ẹ jẹ́ kí ìmọ̀lára sinmi nígbà náà kí ẹ wá ṣe ìpinnu. Àwọn ìmọ̀ràn tẹ́mi gan lè gbà fúnra mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan, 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 kì í ṣe ní gbogbo ìgbà ṣùgbọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Bí mo ṣe sọ fún yín, mi ò ní ọ̀sẹ̀ 2 tó jẹ́ mímọ́ nínú ayé mi lọ́sẹ̀ 2 tó kọjá yìí. Ṣùgbọ́n Ọlọ́run sì dára. Ọpẹ́ ni fún Ọlọ́run fún àánú rẹ̀. Báyìí, Kólósè orí 3 ẹsẹ̀ 23 dé 24, a máa kọ́ ẹ̀kọ́ ńlá kan ní ibí yìí. Nígbà tí dìde kó o lọ yín bá ti dìde tó sì ti lọ. Ẹ kàn ní láti dìde ni, kẹ́ ẹ sì lọ gbà padà. Eléyìí ò kí ń ṣe ìwàásù tó le rárá lónìí. Mo kàn sọ pé kẹ́ ẹ rú ara yín sókè nínú ẹ̀mí mímọ́ ni. Ẹ yé dúró fún ẹlòmíràn láti wá kí wọ́n dẹ̀ ṣe é. Ẹ bá ara yín sọ̀rọ̀, ẹ rú ara yín sókè. Ohunkóhun tí ẹ bá ń ṣe, ohunkóhun tí ẹ bá ń ṣe, tí ẹ bá wà lórí pẹpẹ tàbí tí ẹ bá ń nu ilé ìgbọ̀nsẹ̀, ohunkóhun tí ẹ bá ń ṣe, ẹ ṣe tọkàntọkàn, ẹ má ṣe bíntín. Mo kàn fẹ́ rí dájú pé a kò. Ṣé mọ̀ Pọ́ọ̀lù sọ pé mo fìyà jẹ ara mi, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ rò pé ó sọ pé mo bọ́ ara mi yó. Ẹ ṣe tọkàntọkàn láti inú ọkàn yín, bí ẹni pé Olúwa ni ẹ̀ ń ṣe é fún, kì í ṣe fún ènìyàn. Ṣé ẹ mọ̀ ìkan nínú àwọn nǹkan tí ó ń mú orí mi wú ni nítorí pé mò ń fi sí iwájú mi wípé mò ń ṣe nǹkan tí mò ń ṣe fún Ọlọ́run ni. Wípé ìpè tó wà lórí ayé mi nìyẹn àti wípé mo fẹ́ lè dúró ní ọjọ́ ìkẹyìn yẹn kí n dẹ̀ gbọ́ káre láì ìwọ ìránṣẹ́ rere àti olódodo. Mo fẹ́ lè sọ wípé mo ti parí iṣẹ́ náà tí o fi fún mi láti ṣe. Mo fẹ́ jẹ́ aláṣepé ní ilé ayé.
Kì í kàn ṣe olùbẹ̀rẹ̀ tó bẹ̀rẹ̀ pẹ̀lú iná tó sì jẹ́ wípé níbìkan lójú ọ̀nà wọ́n sọ ọ́ di eérú tútù. Ẹ jẹ́ kí n bi yín, mélòó yín ló ní ilé iná? Ilé iná máa ń dára lójú jùlọ nígbà tí ó bá kún fún ọ̀wọ́ iná. Kò sí nǹkan tó dunni nínú nípa eérú tútù. Ohunkóhun tí ẹ bá ń ṣe, ẹ ṣe é tọkàntọkàn láti inú ọkàn yín wá. Báyẹn jẹ́ ká wo ẹsẹ̀ 24. Níwọ̀n ìgbà tí ẹ mọ̀ wípé ẹ ó rí ogún gbà gẹ́gẹ́ bí èrè láti ọ̀dọ̀ Ọlọ́run, kì í ṣe láti ọ̀dọ̀ ènìyàn. Eléyìí tí ó jẹ́ èrè yín tòótọ́. Ẹni tí ẹ̀ ń sìn gangan ni Kristi Olúwa olùgbàlà báyìí. Ìkan nínú àwọn ibi tí mo rò pé a ti máa ń wọ wàhálà nìyí. A kàn dẹ̀ kì í rí eléyìí, ṣùgbọ́n ní kété tẹ́ bá ti rí i, ó máa yé yín. Nígbà tí mo bá lọ síbi iṣẹ́, mo dẹ̀ máa ń ṣiṣẹ́ kárakára láti gba irú àkíyèsí kan láti ọ̀dọ̀ ọ̀gá mi. Tí mi ò bá dẹ̀ rí gbà, báyìí inú mi máa bàjẹ́, mo sì máa sọ àjọyọ̀ mi nù. Ṣùgbọ́n nítorí pé èrò mi ò dáa rárá ni. Gbogbo nǹkan tí a bá ń ṣe ní ayé, a ní láti ṣe é sí Olúwa ni. Tí ẹ bá ń tọ́ àwọn ọmọ, ẹ tọ́ wọn fún Ọlọ́run. Tí ẹ bá wà nínú ìgbéyàwó tó níṣòro tí ẹ dẹ̀ rò pé ó yẹ kẹ́ ẹ dúró síbẹ̀, nígbà náà ẹ ṣe é sí Ọlọ́run. Ẹ ní Ọlọ́run, mò ń ṣe eléyìí fún ọ. Ẹ dẹ̀ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Tí a bá dẹ́kun ṣíṣe àwọn nǹkan láti jẹ́ kí àwọn ènìyàn rí wa, tí a sì dẹ́kun ṣíṣe àwọn nǹkan láti gba èrè ayé, nígbà náà ni a máa wọ agbègbè tí a ti lè gba èrè tí Ọlọ́run ti gbé sílẹ̀ dè wá. Ṣùgbọ́n àní rí gbà láláì dìgbà tí a bá bẹ̀rẹ̀ sí ní gbé ayé wa fún òun, kì í ṣe fún àwọn ènìyàn. Àmín. Gbogbo nǹkan tí ẹ bá ń ṣe, kódà tí ẹ bá ń múra ní àárọ̀, ẹ ṣe é fún Olúwa. Mo fẹ́ ṣe aṣojú rẹ dáadáa lónìí, Olúwa. Ẹ kọ́ bí ẹ ṣe lè máa bá Ọlọ́run sọ̀rọ̀ nígbà gbogbo. Ohun tí ìbáṣepọ̀ tímọ́tímọ́ jẹ́ nìyẹn. Ọlọ́run bìkítà nípa gbogbo nǹkan tó kàn yín. Kò sí nǹkan kan tí ẹ ò lè sọ fún un. Ó fẹ́ gbọ́ gbogbo nǹkan tí ẹ ń ronú nípa. Ẹ lè ní irú ìbáṣepọ̀ yẹn pẹ̀lú rẹ̀. Ẹ yé wo àwọn ènìyàn láti fún yín ní ohun tí Ọlọ́run nìkan lè fún yín. A sọ̀rọ̀ díẹ̀ nípa eléyìí lálẹ́ àná nígbà tí mo sọ wípé kẹ́ ẹ yé wá ẹlòmíràn láti múnú yín dùn. Ẹ yé wá ẹlòmíràn láti jẹ́ kí inú yín dùn nípa ara yín. Ọlọ́run nìkan ló lè ṣe ìyẹn. Ẹ mọ ẹni tí ẹ jẹ́ nínú Kristi. Nígbà náà ni ẹ máa lè farada ìkọ̀sílẹ̀ kíkọ̀sílẹ̀ tí ẹ bá rí látọ̀dọ̀ ayé. Ṣé ẹ gbọ́ mi? Nígbà tí ẹ bá mọ ẹni tí ẹ jẹ́ nínú Kristi, ẹ lè borí ìbẹ̀rù àìtẹ́gbẹ́ àti ìtìjú tó kọjá bẹ́ẹ̀ tó máa ń rọ yín lápá. Nítorí pé ní kété tẹ́ bá ti mọ ẹni tí ẹ jẹ́ nínú Kristi, ẹ ò ní fi bẹ́ẹ̀ fi àkíyèsí púpọ̀ sí nǹkan tí àwọn ènìyàn bá rò nípa yín. Ẹ bìkítà púpọ̀ nípa orúkọ yín ní ọ̀run ju bí ẹ ṣe bìkítà nípa orúkọ yín láyé lọ. Mo fẹ́ kí wọ́n mọ̀ mí dáadáa níbẹ̀. Nǹkan mìíràn tí mo fẹ́ sọ fún yín tó sì padà lọ sí orí nǹkan tá a rí nípa Dáfídì níbi tó ti sọ wípé, kí ló dé tí ìwọ ọkàn mi ṣe rẹ̀wẹ̀sì, gbẹ́kẹ̀rẹ́ lé Ọlọ́run? Retí kí Ọlọ́run ṣe nǹkan kan. Nǹkan mìíràn tí mo ti ń sọ̀rọ̀ nípa gan-an láti bí oṣù 2 nìyí. Ẹ bẹ̀rẹ̀ sí ní máa mọ̀ọ́mọ̀ retí kí àwọn nǹkan tó dára ṣẹlẹ̀. Bíbélì ní ká fi ìgbẹ́kẹ̀lé wa sí orí Ọlọ́run, ẹ retí Ọlọ́run. A máa ń wọnú wàhálà nígbà tí a bá ń retí àwọn ènìyàn. Ẹ mo retí kí ìwọ náà ṣe eléyìí. Ẹ mo retí kí ìwọ ṣe ìyẹn. Ẹ mo retí pé kó hùwà dáadáa ju eléyìí lọ. Ẹ mo retí kí ìwọ yí padà. A ní láti fi ìgbẹ́kẹ̀lé wa sórí Ọlọ́run. Mo rò pé a dẹ̀ ní láti gbàdúrà sí i. Mo rò pé a máa ń gbìyànjú láti ṣe àwọn nǹkan púpọ̀ fúnra wa. A máa dúró nígbà tá a bá ti ṣe gbogbo nǹkan yòókù, nígbà náà a máa gbàdúrà. Ẹ jẹ́ kí ẹ jẹ́ àwọn ènìyàn tí wọ́n máa ń gbàdúrà lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ fi àdúrà bo gbogbo nǹkan. Ẹ gbàdúrà níbi gbogbo fún ohun gbogbo nínú ẹ̀mí pẹ̀lú oríṣiríṣi àdúrà. Torí ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Ọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ kan nínú àdúrà sí Ọlọ́run lè ṣe púpọ̀ fún yín láàrin ìṣẹ́jú mélòó kan ju eléyìí tá a lè rí gbà nínú ìgbésí ayé ìnira lọ. Ọlọ́run ń dáhùn àdúrà. Ó ń dáhùn rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ó máa ń dáhùn àwọn àdúrà tá a dẹ̀ tiẹ̀ ní rí. Orin Dáfídì orí 27 ẹsẹ̀ 13 láti 14. Mo fẹ́ràn ẹsẹ̀ Bíbélì yìí, mo máa ń kà á gan, ṣùgbọ́n wọ́n ṣáà kún fún ìrètí ni. Ẹ jẹ́ ká wò wọ́n. Orin Dáfídì orí 27 ẹsẹ̀ 13 láti 14. Kí ni? Kí ni? N ò bá ti dà gan. Mo kàn lè rí i, ó dàbí. Kí ni? Kí ni? Kí ni? Kí ni?
Kí ni wọn ò bá ti dà gan? Ká ní wọn ò gbàgbọ́ wípé wọn ò rí oore Olúwa gbà ní ilẹ̀ alààyè. Gbogbo yín ẹ sọ pé nǹkan rere máa ṣẹlẹ̀ nínú ayé mi. Nǹkan rere máa ṣẹlẹ̀ sí mi. Nǹkan rere sì máa ṣẹlẹ̀ nípasẹ̀ mi. Kì í kàn ṣe sí mi nìkan, ó jẹ́ fún mi àti nípasẹ̀ mi. Mo sọ láàárọ̀ yìí wípé mò ń retí ìròyìn rere lónìí. Mò ń retí kí n lọ sí ibẹ̀ yẹn kí n dẹ̀ ní ìpàdé tó dára. Mi ò kì í dúró dìgbà tí mo bá débí láti rí bí àwọn nǹkan ṣe máa lọ. Àní, bẹ́ẹ̀ ni. Lóòótọ́ gbogbo wa la ní láti rí bákan bákan ohun tí àbájáde náà máa jẹ́. Ṣùgbọ́n, ṣé ẹ mọ̀, àìní ìrètí nǹkan kan ò ní gba nǹkan kan fún yín. Màá kúkú retí púpọ̀ kí n dẹ̀ rí ìdajì rẹ̀ gbà ju kí n retí díẹ̀ kí n wá rí púpọ̀ gbà lọ. Kí ni nǹkan tí ẹ̀yin ń retí? Ǹjẹ́ ẹ ní ìrètí tó ní ipọn kankan nínú ayé yín? Mo kọ́ ẹ̀kọ́ yìí ní yàrá àdúrà wa ní ibi iṣẹ́. Mo dẹ̀ gba ìròyìn ní ọjọ́ kejì wípé arábìnrin kan sọ pé, àìyé mà ṣiṣẹ́ gan ni o. Ó ní ọmọkùnrin kan tó ṣà máa ń fún ní wàhálà púpọ̀, géńdé ọkùnrin kan wọ́n ṣà máa ń wà lọ́rùn ara wọn ni ó kàn dẹ̀. Ó ní ó ti dé ojú ibi tí ẹ̀rù máa ń bà mí láti lọ sílé. Ṣùgbọ́n ó sọ wípé lálẹ́ ọjọ́ náà tí mò ń wakọ̀ lọ sílé tí ẹ̀rù bẹ̀rẹ̀ sí ní bà mí, mo pinnu láti dán ìwàásù ẹ̀ wò. Torí náà mo wakọ̀ lọ sílé pẹ̀lú ẹ̀rọ pé mò ń retí kí ọmọ mi ní inú dídùn lálẹ́ yìí, mò ń retí àwọn nǹkan rere. Ó dẹ̀ sọ wípé ó wọnú ilé lálẹ́ ọjọ́ náà, ó débẹ̀ kò tí ì pẹ́ rárá. Ni ọmọ rẹ̀ ọkùnrin bá wọlé ló dẹ̀ sọ wípé màámi, mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ pé mo nífẹ̀ẹ́ yín ni. Báyìí mi ò lè fi dá yín lójú dáadáa wípé ẹ máa máa rí àbájáde kíákíá báyẹn ní gbogbo ìgbà. Ṣùgbọ́n ẹ ò lè ran ara yín lọ́wọ́ tí ẹ bá ń retí àwọn nǹkan burúkú. Ẹ ò dẹ̀ lè ran ara yín lọ́wọ́ tí ẹ ò bá retí nǹkan kan. Ṣùgbọ́n ó ṣeé ṣe kí ẹ ran ara yín lọ́wọ́. Tí ààyè kankan bá wà pé a lè ran ara wa lọ́wọ́, kí ló dé tà ṣe ṣe? Ó ṣeé ṣe kí ẹ ran ara yín lọ́wọ́. Tí ẹ bá lójoojúmọ́ eléyìí kì í ṣe nǹkan tẹ́ ń ṣe lẹ́ẹ̀kan nítorí pé ẹ wà ní ìpàgọ́ ní òpin ọ̀sẹ̀ yìí tí mo dẹ̀ ń wàásù lé lórí. Nǹkan lójoojúmọ́ ni eléyìí. Ẹ bẹ̀rẹ̀ àṣà kan ní àràárọ̀ ní kùtùkùtù. Mò ń retí kí nǹkan rere ṣẹlẹ̀ nínú ayé mi ní òní. Mò ń retí nǹkan rere fún àwọn ọmọ mi. Mò ń retí nǹkan rere fún àwọn ọ̀rẹ́ mi, ọkọ mi. Mò ń retí nǹkan rere nípasẹ̀ mi. Mò ń retí ìròyìn rere. Mo dẹ̀ sì ní àwọn ènìyàn tí wọ́n jókòó síbẹ̀ tí wọ́n ń wò bí. Àní etí ẹ̀. Ẹ wò, a ní láti dunnú. A ní láti ní ọ̀yàyà. Àwọn kan dẹ̀ máa ń sọ wípé ẹ̀yin yẹn ò mọ́ mi lára nílé ìjọsìn, ẹ jẹ́ kó mọ́ yín lára o. Ariwo kékeré ò ní dẹ́rù ba Ọlọ́run o. Kò sí nǹkan tó burú pẹ̀lú dídákẹ́ náà, ṣùgbọ́n a nílò láti ní ọ̀yàyà díẹ̀ sí i. Ẹ ó kàn wù mí pé ó ṣe mí báyẹn. Ẹ ń ṣí gbogbo ìwàásù náà pátápátá ni o. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín tí ẹ bá rántí nǹkan mìíràn tí mo sọ lónìí, ẹ rántí eléyìí. Ìmọ̀lára yín máa tẹ̀lé ìpinnu yín ni. Ṣé ẹ gbọ́ mi? Ìmọ̀lára yín máa tẹ̀lé ìpinnu yín ni. Ẹ ní dúró wo bí ó ṣe ń ṣe yín nígbà náà kẹ́ wá pinnu. Ẹ máa ṣe ìpinnu nítorí pé ẹ̀yin lẹ ní ìmọ̀lára yín. Ẹ máa pinnu nǹkan tí ẹ máa ṣe. Ìmọ̀lára yín dẹ̀ lè sáré ba tàbí kó má sáré ba. Ṣùgbọ́n mo máa ṣe bóyá ó wù mí láti ṣe tàbí kò wù mí. Mi ò mọ̀ bóyá ẹ mọ bí nǹkan tí mo ṣẹ̀ṣẹ̀ sọ ṣe ní iyì tó àti irú páńpẹ́ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ti kó sí. Bẹ́ẹ̀ ni ó ń ṣe mí. Ó kàn wù mí pé inú mi máa dùn bíi tiyín ni. Mo sọ fún yín nígbà tí mo jí láàárọ̀ yìí, mo rìn lẹ́gbẹ̀ẹ́gbẹ́ fún ìṣẹ́jú 5. Tí ẹ bá dẹ̀ fẹ́ mọ òótọ́ ọbẹ̀ gangan, mo ní iṣan kan tó fà ní ìbàdí mi, gbogbo ìgbésẹ̀ tí mò ń gbé lókè ń bí ń dùn mí. Bẹ́ẹ̀ ni ọ̀hán. Èmi ò tiẹ̀ wulẹ̀ ronú dídúró sílé ààyè rẹ̀ ò yọ rárá o. Mi ò Ò sì ní fi gbogbo ọjọ́ jókòó kalẹ̀ kí n dẹ̀ máa ní yé yé yé. Mò ń lọ, ìwọ ẹsẹ̀ mi ò lè tẹ̀lé mi tàbí kó dúró sílé, ṣùgbọ́n mi ń lọ. Ṣé ẹ mọ̀ yín ò kàn kì í ṣe ìwà mi ni? Ṣé ẹ mọ̀ nǹkan kì í ṣe ìwà tèmi náà o? Àní mo ti gbẹ́nu kòtò ìkẹ́dùn ara ẹni, kòtò ìrẹ̀wẹ̀sì ọkàn, ṣé ẹ mọ̀ mo ṣáà máa ń wà nínú kòtò kan ṣá. Ṣé ẹnikẹ́ni ti gbọ́ nípa kẹ́tẹ́kẹ́tẹ́ tó já sínú kòtò rí? Ṣé ẹnikẹ́ni kò tíì gbọ́ nípa kẹ́tẹ́kẹ́tẹ́ tó já sínú kòtò rí? Ẹ kò sí àsìkò láti tún sọ̀rọ̀ nípa rẹ̀ o. Torí ó wù mí láti kúkú sọ gan-an. Kẹ́tẹ́kẹ́tẹ́ àgbẹ̀ kan já sínú kòtò. Àgbẹ̀ náà wọlẹ̀, ó sì rò pé ó máa ṣòro láti fà jáde látinú ibẹ̀ yẹn. Ó ti darúgbó. Mo rò pé màá kàn fi sílẹ̀ síbẹ̀. Ó pe àwọn ará àdúgbò díẹ̀. Ó dẹ̀ ní mo nílò ìrànlọ́wọ́ yín láti sin kẹ́tẹ́kẹ́tẹ́ yìí. Ni wọ́n bá bẹ̀rẹ̀ sí ní da yẹ̀pẹ̀ lé kẹ́tẹ́kẹ́tẹ́ náà lórí. Gbogbo wọn ń da yẹ̀pẹ̀ lé lórí. Ǹjẹ́ ó ti ṣe yín bíi pé kẹ́tẹ́kẹ́tẹ́ ni yín rí tí gbogbo èèyàn sì ń da ìdọ̀tí lé yín lórí? Ètò wọn gẹ́gẹ́ bí ètò èṣù ní láti sin kẹ́tẹ́kẹ́tẹ́ náà. Kẹ́tẹ́kẹ́tẹ́ náà dúró síbẹ̀, ó sunkún kíkorò ní ìbẹ̀rẹ̀ bí wọ́n ṣe máa ń dún. Mi ò ṣe kẹ́tẹ́kẹ́tẹ́ tó dáa lónìí, ṣùgbọ́n kò burú, mo lè bá yín kọ wípé kò dùn dáadáa. Lẹ́yìn tí ó ti sunkún fún ìgbà díẹ̀ tí ó dẹ̀ rí wípé ìyẹn ò ṣe nǹkan kan tó dáa. Áwù ẹ̀kọ́ kan wà níbẹ̀ o. Gbogbo èèyàn ló ń da ìdọ̀tí lé mi lórí. Ìyẹn ò ní dá wọn dúró o. Ó dán ọgbọ́n tuntun mìíràn wò. Bí wọ́n ṣe ń da ìdọ̀tí díẹ̀ lé lórí, níṣẹ́ ló ń gbọ̀n kúrò. Ni a bá bọ́ sí orí rẹ̀. Wọ́n á tún da ìdọ̀tí díẹ̀ lé lórí, á tún gbọ̀n kúrò, á tún bọ́ sí orí rẹ̀. Wọ́n á tún da ìdọ̀tí díẹ̀ sí i, á gbọ̀n kúrò, á tún bọ́ sórí ẹ̀ láìpẹ́ láì jìnnà, ó kàn rìn jáde kúrò nínú kòtò náà ni. Ẹ ń sọ pé arábìnrin dìde kó o lọ, mi kàn ṣẹ̀ṣẹ̀ dìde ó sì ti lọ ni o. Báwo ni tí ẹ bá dìde kẹ́ẹ̀dẹ̀ lọ gbà padà? Ẹ sọ pé kí ni mo lè retí? Tí ẹ bá wà nínú ìbáṣepọ̀ pẹ̀lú àwọn ènìyàn tí wọ́n ní láti yí padà, ẹ retí kí ó ṣẹlẹ̀. Nǹkan tó burú jáì, tó burú gidigidi tí ẹ lè ṣe sí ìbáṣepọ̀ kí ìbáṣepọ̀ ní kẹ́ ẹ wo èèyàn kan kẹ́ ẹ dẹ̀ rò pé ìwọ yìí ò lè yí padà láíláí o. Mo mú yín àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ retí àwọn àǹfààní sí i, ẹ retí kí àwọn ilẹ̀kùn ṣí, ẹ retí ojú àánú, ẹ retí ìgbéga. Ẹ retí láti gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run, ẹ retí láti ní ìtọ́sọ́nà ti Ẹ̀mí Mímọ́. Ṣé ẹ ti sọ àjọyọ̀ yín àti ìdùnnú yín nù ni? Ìkan nínú àwọn ọ̀nà tí ẹ fi lè jẹ́ kí ó pọ̀ sí i ní nípa kí ẹ máa mọ̀ọ́mọ̀ ní ẹ̀mí ìdúpẹ́. Ẹ jẹ́ kí a ṣe gbogbo nǹkan tí a bá ń ṣe fún un. Nígbà náà kí a wá fi taratara retí àwọn nǹkan ńláńlá kí wọ́n ṣẹlẹ̀ nínú ayé wa. Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.